Sáàkì o.
Ẹ̀yin ẹ káre, ẹ yóò dáa fún yín. Ẹ káre. Ìwọ ọ sọ pé òròrí adé ni.
Ó mọ gan o, kò sẹ́jọ́ lọ́wọ́ rẹ. Èmi kémi ó forí balẹ̀ forí adé tí n bá ṣàfihàn pé ní àfihàn pèèyàn tí ń jẹ́ kára kó sánbà ń tẹ́wọ̀ lù ìwọ ajá rẹ̀ mọ́ lásán lásán. Kémi ó forí balẹ̀ forí adé, ó ti gbàgbé pọ́mọ ọba ni ọmọ ọba lèmi náà. Orí adé kan ò dẹ̀ gbọ́dọ̀ sin gbà láéláé. Ìwọ ń tiẹ̀ tó bá tiẹ̀ wá ní pé kí n forí balẹ̀ fún ẹ, ṣé kò yẹ kí làákàyè tiẹ̀ ó sọ fún ẹ pé kò jẹ́ rí bẹ́ẹ̀ láéláé?
Olúwa mi, jẹ́ ń fún lẹ́sìn o, jẹ́ ń fún lẹ́sìn rọ́rọ̀ rẹ̀ lẹ́sìn sórí lẹ́yìn orí adé, orí adé yìí, orí adé tó ju orí adé tó ju gbogbo orí adé lọ ni. Lẹ́yìn orí adé yìí, àkókò sọ́dọ̀ rẹ̀ mọ́.
Irú ròǹbòrùn irú tó kó ń tilé.
Àjàdí, okun ò lè wo ruru, bàbá ní ká wà ruru á dàgbà tó yẹ pé torí bọ́lá wà lọ́wọ́ wa, àwọn afẹ́fọ́ ọwọ́ ọlá gbá wọn lójú ni. Já ṣe sùúrù, ṣé o ti gbọ́? Jọ dákun, kí lórúkọ tiẹ̀?
Ó fẹ́ morúkọ mi? Bọ́ bá fẹ́ morúkọ mi, ó lọ bolúwa mi.
Jọ̀ọ́, kí lórúkọ tiẹ̀?
Àtinúkẹ́ ló kọ mi.
Ó Látinúkẹ́ lórúkọ.
Àtinúkẹ́ náà ló pé o.
Ẹ̀yin náà wọ ọmọ ọba tó tí ò bá fẹ́ ru ọmọ ọba báyìí, tó lè fẹ́ kí lè òun ó tòrò, kó gbọ́dọ̀ bínú sí irú ọmọ ọba àbí Àjàdí bò ní.
Ọ̀parọ́ ọ̀parọ́.
Ṣé torí ẹ̀ ló ṣe wá kàkànpọ̀ ẹ̀wù bí àpò àlùbọ́sà?
Aṣọ eléyìí ọ̀dà ẹ̀sìn ni wọ́n sọ̀rọ̀.
Ọmọ ọba á tún mọ ríra tó gbọ́. Àjàdí, já máa lọ.
Olúwa mi o.
Wọ́n ní ẹ máa lọ.
Ẹ rí síwájú.
Ẹ lọ.
Orí ọmọ ṣe rí. Ọkọ̀ ògbé kan bí ọmọ ajá. Ọ̀rẹ́ mi dákun jẹ́ lọ.
Ẹ jẹ́ lọ jẹ.
Lọ́jà.
Ẹ wò.
Á tún mọ padà wá rí.
Ẹ gbalẹ̀kẹ́ yóò jẹ. Ẹ ṣe.
Olùsórí àrè lẹ́sẹ̀ orí àrè.
Mọ́mọ́ rí ọ ọlọ́pàá.
Kábíyèsí, ṣe rí àwọn méjì wọ̀nyí náà ń da ìlú rú. Kódà wọ́n para wọn sínú oko tán, tí ò bá jẹ́ wípé àwọn èèyàn wa wọ́n bá wọn bẹ̀. Ìgbà tó ń wá kó wọn wá, tá a wá ṣe ìwádìí, a wá rí i pé nǹkan tí wọ́n ń jà lé lórí kò fi taratara kàn wá, ọ̀rọ̀ ìlú ni, òun ló jẹ́ ká kó wọn wá sọ́dọ̀ yín.
Ọmọ ìlú bo ni wọ?
Láti ìlú àwáyé mo ti wá, bàbá.
Ìwọ ń kọ́, ọmọ ìlú òní ọ?
Ìlú Olúwa ní Ìṣọlá ni, bàbá.
Ń gbọ́, kílẹ̀ ń jà sí?
Iṣẹ́ mò ń ṣe lórí ilẹ̀ ajé ni mo bá dédé rárákùnrin ló bá ní dúró ń bẹ̀ pé ṣèbọn ti ní ká má dé yìí mọ́, ká tó wí ká tó fọ̀, ó ti là mí kúkú lẹ́nu, la bá bẹ̀rẹ̀ ìjà.
Ń gbọ́, ẹjọ́ ló rò kalẹ̀ o, kí n tiẹ̀ ti rí.
Kábíyèsí, bó ti wí gan lórí òun, bàbá.
Ṣoṣo méjì, ṣoṣo méjì, kò gbọ́dọ̀ fojú rìn jù. Ó ti dáa. Ọlọ́pàá, ó ṣe, mo dúpẹ́. Òkú kánà ní iṣẹ́ ká mọ̀ ṣe jẹ́ ẹjọ́ yìí, ẹjọ́ ìlú ni, kì í ṣẹjọ́ ọlọ́pàá. Tó ti yọ ìwọ náà tiẹ̀ olóye ntọ́ bá jẹ mọ́ à ń jalè àbá ń hùwà míì, ṣùgbọ́n tó jẹ mọ́rọ̀ ọlẹ̀ báyìí, àwa ọba là á dà. Ó ti yé mi. Lọ́la, ìwà aráàlú àwáyé, sọ fún ọba yín pé èmi sọ pé kí ẹ̀kọ́ ó tán, ó tán lórí iná láàárọ̀ ọ̀la, kó wá bá mi ní ààfin mi mọ́ lọ́rọ̀ ọba sọ. Bákan náà, ìwọ Olúwa ní sọlá, sọ fún kábíyèsí yín pé mo ní ó ṣe pẹ̀lẹ́ o, omi àdúgbò yẹ kó tòrò ni o, kò yẹ rú o, pé láàárọ̀ ọ̀la kẹ́kọ̀ọ́ tó tán lórí iná, mọ́ lẹ́jọ́ bá rò láàfin, kó wá bá mi. Ṣé ẹ gbọ́? Ẹ má bá wa o, ẹnìkan kan má bá wa. Ọ̀yà, ẹ máa lọ. Ẹ ṣe ọ̀gá ọlọ́pàá.
Ẹ ṣé, kábíyèsí.
Ọ̀gá ọlọ́pàá, wá wá àyè mọ̀ torí inú ń bí eléyìí tó ṣe irùngbọ̀n bí irùngbọ̀n ọ̀bọ yìí. Bá ń kíyèsí àwọn ọmọ wọ̀nyí, omi àdúgbò ni ọyẹ ó tòrò ní kò yẹ ó rú, ṣùgbọ́n àwọn mékèèké òkòrè àbílí wọn kọ̀ kí nǹkan bàjẹ́. Bẹ́ẹ̀ bí ọba burú tán, àwọn nìkan ni ó kù tó ti yọ. Kò yẹ wọ́n máa lorú àwọn ìfúnjàngbọ̀n, àmọ́ inú wọn dùn ní aródeyọ̀ ni. Ẹ máa lọ, ẹ má sì gba nǹkan kan lọ́wọ́ wọn o. Ó yé mi. Ìbọn ọmọ pẹ́jọ́ ọba lè yí, ẹjọ́ ọba ni. Ọmọ ọlọ́mọ là ránṣẹ́ dé tòrutòru ni wọ́n fi ṣe.
Kábíyèsí, Ohun tẹ́ ẹ wí òun kò káàtó.
Kí ló dé?
Ẹ sì mọ̀ pé ẹ ti fi ẹ̀sùn rìbá kan àwọn ọ̀gá wọn nù.
Ọ̀gá ọlọ́pàá?
Bẹ́ẹ̀ ni.
Ìwọ lọ́jọ́ bẹ́ẹ̀ lójú ẹ̀ lóòótọ́ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwàdà mọ̀ bá ṣe. Àmọ́ bàbá wò pìlẹ̀ ọ̀rọ̀ ní ìwà tí àwọn ọmọ kéékèèké wọ̀nyí bí wọ́n bá fi ẹyin rán sékejì, ẹyin tútù yóò sì pọ́nlá bẹ́ẹ̀ tí wọ́n rí ojú ìrìnà aṣọ ọmọ pa orí pójú ẹ̀ wò kò bá ń sọ̀rọ̀ ẹ mọ́ ń gbà mọ́ ní ọmọ gbà kankan lọ wọn. Àmọ́ ọ̀gá wọn ó ti mọ̀ pàwàdà ni. Ẹ̀yin bá àbá wí bá náà kan wí ni kí náà tí wọn kàn dá àmọ́ ọlọ́mọ dúró.
Gbogbo ọ̀nà sáré fi ń tọ́jú mi. Ẹ ṣé, ẹ ṣé.
Kábíyèsí, ojúlọlá kan fi ń ṣọ́rí. Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ ìdíje tó ń bọ̀ lọ́nà yìí, mo fẹ́ kẹ́ jẹ́ kó yé Balógun wípé àwọn tí wọ́n bá yàn tí wọ́n díje yìí, wọ́n gbọ́dọ̀ jẹ́ ọmọkùnrin tó sún ọgbọ́n, tó ń jẹun kánú dáadáa kí ká lè gbégbá orókè o.
Olórí, ní agbára àwọn tí wọ́n tẹ̀lé ìdó, àtúnrí ìjákulẹ̀ mọ́ nídìí ìdíje kankan.
Àṣẹ o.
Mo fẹ́ fi dá ẹ lójú pé Balógun gan ó ti yan àwọn ọmọ ìlú yìí tí wọ́n ní eegun lára, tó jẹ́ pé níjọ́ tí ìdíje ìbá máa wáyé báyìí, àwa la ní, àwa la ní.
Àwọn onílé òjò jẹ́ tiwa náà.
Èmi gangan mò ń mójútó fúnra mi. Kódà gan bí n bá ti dìde ní ìsìn náà, èmi náà máa ń bá wọn mójútó, ń lọ ọbẹ̀ ní ìsìn, ń lọ bá tó mójútó. Amúrálẹ̀.
A gbọ́dọ̀ tún rí ìjákulẹ̀.
Kábíyèsí o, olórí.
Káàbọ̀. Ilé ọkọ mi.
Gbére. Gbére.
Ọkọ mi.
Olórí. Tẹ́ bá rí tójú mi rí lọ́jà ọba lónìí.
Kí lójú rẹ rí?
Ọmọ bàálù Olúwaníṣọlá ló bá pàdé mi.
Dìde jókòó, dìde jókòó, dìde jókòó, jókòó, dìde jókòó, dìde jókòó, dìde jókòó. Súnmọ́ ìyá, súnmọ́, súnmọ́, súnmọ́ ìyá rẹ̀.
Ọmọ bàálù Olúwaníṣọlá ló bá pàdé mi, ló bá ní kémi ó máa kúnlẹ̀ kí òun. Mo ní ẹ́ mo nù lọ́rọ̀ torí mo jẹ́ kó yé pé ọmọọba ni mí, ọmọọba lòun náà kò ní lè délé ròyìn fún bàbá ẹ̀.
Mo mọ ọmọ tí mo bí, mo mọ ọmọ tí mo bí. Ọ sọ fún pé orí adé kan forí balẹ̀ forí adé ni.
Tí mo nù lọ́rọ̀ kò lè délé ròyìn fún bàbá ẹ̀.
Mo kì í ṣẹjọ́ wọn náà, kò yẹ kí wọ́n má máa gùn wá gàràgàrà, ṣe bọ́wọ́ wọn lágbára wà. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, irú yìí ọmọọba sọmọọba ó pè kọ́mọọba kankan máa forí balẹ̀ fún wọn. Agbára ó yí sí ọ̀dọ̀ tiwa náà lágbára Elédùà, táwa náà wá bẹ̀rẹ̀ sí ní gùn wọ́n gàràgàrà, á wà fojú wọn rí màbò.
Kí wọ́n mọ̀ kúnlẹ̀ fún
tí bá ṣe kan náà.
Ọmọ ọba sọmọ ọba.
Ọmọ ọba sọmọ ọba. Ọmọ tí a bọ̀ kọ́ kọ́ ni.
Ẹ yẹ torí pé ìwọ jóbìn òun jọkùnrin wà ní kíni odò òdì.
Ojú ló pẹ́ sí.
Kí ló dé tó jẹ́ wípé ẹ̀yin ọkùnrin nìkan lẹ máa ń jọba nínú ayé yìí?
Fọláṣadé, kí ló rò dé bẹ́ẹ̀? Ọmọ wípé àwọn ọkùnrin là máa jọba, kì í sì ṣe wípé obìnrin náà ò tí ò ṣeun àyà mi èdè ńlẹ̀ fún
Fọláṣadé, áwù ọkọ tèmi ni a ní oyè mọ̀ ọ́lẹ̀ pẹ́kípẹ́kí lẹ́gbẹ̀ẹ́ ọkọ tèmi mọ́.
Ọkọ yín ni wọ́n, bàbá mi sì ni wọ́n.
Dákun, ìbéèrè tí ọmọ mi ń béèrè jẹ́ ń dá lónàá. Fọláṣadé, ọkùnrin ní ìjọba, kì í wá ṣe pé obìnrin náà ò jọba rí o. Ọba jomijomi ńkọ́, ọba ọ̀rọ̀ ǹpọ̀tọ̀ níyùn ńkọ́, gbogbo wọn jọba rí, ṣùgbọ́n àṣejù yóò lọ́ọ́dẹ onídìíjọ́ òun bá tẹ́. Àṣejù lẹ́yìn obìnrin máa fi bọ̀ lẹ́ẹ̀ fi jọba mọ́. Ó rí bí mo bá dàgbà dàgbà tí mo rí bí àgbà rè, ẹ̀gbọ́n rẹ̀ Akínmádé ni ó bọ̀ sípò mi.
Èmi ò gbà o, èmi ní ìjọba.
Bó ti sọ sápáná, ìwọ lọ jọba, ìwọ lọ fìrà rẹ jẹ.
Fọláṣadé, ilẹ̀ Yorùbá obìnrin ò kì í jọba àfi bí tí wọn ò bá ti láròlé tí ò sáré mọ́. Ṣé o ti gbọ́?
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé.
Wá Fọláṣadé, jókòó. Sórí tí mo wá bá bàbá ẹ̀ sọ kì í ṣe tí wọn náà lè gbọ́ sí. Kábíyèsí, ẹ wò ó, àìwọnú odò tán ká túmọ̀ kéètù o. Ṣó ti ṣé ńgbà tí ọba ti wá sọ wípé ṣe láṣẹ ìgagbága, ṣé ká wá fà sẹ́yìn ni? A lè fà sẹ́yìn.
O mọ̀ pé bí ọ̀rọ̀ bá ti di fàǹfà báwọn, a lè pé yóò já sọ̀tún, kó ṣe pé òsì ni ó lọ já sí. A lè pé yóò sí bóró kórè tìpọ̀n mẹ́rù.
Ṣé ẹ mọ̀ tèmi fẹ́ sọ fún yín ni pé ẹ jẹ́ á ṣe tí ọba ní ká ṣe. Ṣó ti yé yín báyìí? Ṣé ẹ rí tẹ́ ẹ bá bi èmi léèrè bó ti ṣe rí lọ́kàn tèmi o, kódà ṣe lọ́kàn mi balẹ̀ dẹ́dẹ́ báyìí bí omi àmù, omi inú ọkọ mi, bẹ́ẹ̀ ni àyà ò sì fomi. Ẹ sì mọ irú ìyàwó tẹ ẹ ní kábíyèsí. Tí n bá fi sọ fún yín pé omi inú ń kọ mí lórí ọ̀rọ̀ kan, kólúwẹ̀ yá jáwọ́ lórí ọ̀rọ̀ òun ni o. Ṣùgbọ́n tí n bá fi sọ fún yín wípé kẹ́ ẹ fọkàn balẹ̀, kábíyèsí, ẹ mọ̀ mí látànà kó tó dòní.
Sórí ọ̀rọ̀ rẹ a máa tù mí lára, a sì máa mú mi ní ìgboyà. O ṣeun. Ọ̀rí wọ́n díẹ̀, ọ̀ ní ìjọba pẹ̀tí o, ilé ọkọ rẹ lọ́ọ́ lọ.
Bóyá tó bá fọ́mọ ọba, tó bá sì bímọ sọ́hùn, Àwọn ọmọ àmà jọba.
ọmọ rẹ̀ lè jọba.
Ṣé o ti gbọ́?
Ó ní sùúrù ni àní fẹ́ ṣe tán. Tiwalade lọ jòkó, à ń bọ̀.
Ẹ rọra o, Tiwalade, bó o ní, ṣe dáadáa ló wà? Kọjá síbí, mo fẹ́ rí ẹ nì.
Wá kọjá bíi ti báwo?
Ẹ̀yin máa dúró, ẹ rí pé ẹ gọ̀. Orí adé àtòrí adé wọn ń pera wọn, wọ́n ń bára wọn sọ̀rọ̀. Ìwọ nanu sí ẹ, ẹnu yín wọ̀ ń gbẹ. Dákun jàre ọmọlá, dákun má bínú jàre. Ẹ sórí ọba ló ń perí ọba, ọba lọ́la ní kò mọ̀ bọ̀.
Tiwalade, má dá wọn lóhùn tí ẹ ò jèrè. Ṣé ìwọ ò mọ̀ pé tó bá ti kúrò níbí, tó ti bọ́ sódì kejì lọ́hùn yẹn, ó ti kúrò nílùú bàbá ẹ̀ nìyẹn? Àti pé ṣé ẹ̀yin méjèèjì ẹ mọ̀ pé orí adé ló jókòó yìí?
Àfàwọ̀ àmọ̀jẹ́ rí.
Àjàdí, tó bá ti dọ̀rọ̀ fẹ̀ yẹn, òun kù gìrì mu, èèyàn mọ̀ra ródó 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 báyìí ni mò ń bọ̀.
Tó wà lọ fẹ́ ṣe.
Mò ń bọ̀, Àjàdí.
Àwo ọba lọ́la, ọkùnrin ni wọ́.
Àjàdí, mò ń bọ̀.
Orí adé, ibi tá a bá pè lórí ẹnìkan ìdí tẹ̀lẹ̀.
Tiwalade, tẹ̀lé mi. Tó bá dénú mi, wà rí pé ìfẹ́ jókòó síbẹ̀ ni. Tẹ̀lé mi, Tiwalade.
Ta ni ò ṣàmọ̀ pé àlùwàlá ológbò ọgbọ́n àti kẹran jẹ ni? Ìwọ fúnra ẹ dẹ̀ mọ̀ pé àtìlú yín àtìlú tiwa, ọ̀rọ̀ àwọn méjèèjì dàbí ọ̀rọ̀ ológbò àtẹkùté tí wọ́n ń sáré.
Tiwalade, tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, ṣé o tí wàá mọ̀ pé ibi tí ìfẹ́ bá ti sọ̀kalẹ̀ sí báyìí, ó ti borí ohun gbogbo ni? Wò ó, iná ìfẹ́ kan ń jò lọ́dọ̀ wa ń bẹ̀ yẹn, mo fẹ́ kó wá lọ wò.
Ìfẹ́? Ṣé náà ìfẹ́ ṣì ń jò ṣá?
Ah, Tiwalade, ṣé o mọ̀ pé tèmi àti ẹ bá mú lọ́tún lọ́sì táwa kó dánmọ́, ó máa jó? Tiwalade, mo fẹ́ kó tẹ̀lé mi wá lọ wo iná náà. Tiwalade. Bóyá Tiwalade mọ̀.
Òun ló wẹ̀ mí mọ́, èyí ló máa yọ̀ wálé padà tọ̀ mí wá. Àtúnidánìfẹ́, ìfẹ́ ọ̀tun ni, òun ló tún mi ṣe, òun ló wẹ̀ mí mọ́, èyí ló máa yọ̀ wọlé padà tọ̀ mí wá. Ìfẹ́ táyẹlé ní ló fi tọ̀tún tó sì kórè wá. Ìfẹ́ èyí ni mo fẹ́, ìfẹ́ ọ̀tun.
Tiwalade mi.
Akínmádé mi.
Ìfẹ́ mi. Ah, ìfẹ́ rẹ̀ máa ń pa mí bí ọtí mi. Ó jẹ́ fi dá ẹ lójú o. Ikú nìkan ló lè gbàṣọ lára ẹ̀yẹ.
Kíkọ́ ọ̀hún gan tó wá dé, ó yàjọ máa mú wa lọ ni.
Akínmádé, ṣé kìí ṣe pé òun tàn mí báyìí?
Ó dá mi lójú. Kí wàá dé ni.
Wá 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 wá, Tiwalade, bó ló mú mi lọ?
Olórí, olórí.
Mo ń dáhùn.
Ọ̀rọ̀ kan máa ń gbé mi lọ́kàn tí mo fẹ́ bá yín sọ. Ǹjẹ́ ó dáa kéèyàn máa jẹ oúnjẹ ọ̀tẹ̀?
Oúnjẹ ọ̀tá? Ìbéèrè ńlá ló béèrè yìí o. Ọlọ́mọ mọ̀ járí ní tá fi jó oúnjẹ ọ̀tá ẹni o. Àmọ́ lórí ńgbà míì bílẹ̀ bá rọ́ tí ò sọ náà Àbújá tí tẹbítọ̀ rẹ̀ tán gbóúnjẹ wọn lẹ́wọ́ ẹni, èèyàn mọ̀mọ́ fi tijú jóúnjẹ ọ̀tá ẹni kéèyàn ó lè fi ṣèràpadà ẹ̀mí.
Tó bá wá rí bẹ́ẹ̀, Akínmádé ọmọọba ìlú Olúwaníṣọlá ló dẹnu ìfẹ́ kọ mí. Àmọ́ kóró ọfà tó wọ̀ mí lára ni mo ní wá bùn yín gbọ́.
Tiwalade, Tiwalade, ọfà ìfẹ́ Akínmádé ti bà wọ́ láìsọmọdé tíwọ náà mọ tó wà nílẹ̀ báyìí, tó mọ̀ pé ọ̀rọ̀ ìfẹ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ìfẹ́ ọ̀hún kò sí láàrin ìlú wa yìí àti ìlú Olúwa Níṣọlá. Ṣé o mọ̀ pé bàbá rẹ̀ ò gbọ́dọ̀ gbọ́, kábíyèsí ò mọ̀ gbọ́dọ̀ gbọ́? Ṣó wá rí ọfà àfẹ́ Akínmádé tó ló bà ọ̀hún jí ó jáde o, torí kò ní lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe o.
Ẹ̀yin ọba méjèèjì yìí, ẹ jọ̀ọ́, mo fà àwọn aráàlẹ̀ bẹ̀ yín o, ẹ ṣe pẹ̀lẹ́ o. Wọ́n ní ìdálù níṣèlú, ẹ̀yọ̀ ló lè kó tápà ló lè gúnmu, eégún ní gbowó òde Òṣogbo. Ìlú tí ò sófin lẹ̀ṣẹ̀ ò sí. Abẹ́ẹ̀rí àṣà tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí gbogbo àwa mẹ́tẹ̀ẹ̀ta ò tó dáyé. Ilẹ̀ ajé, ilẹ̀ ajé kò sírú ẹ̀ ní gbogbo agbègbè kágbègbè. Wọ́n sì mọ̀ báwọn ará àjọ ń ṣe tó ṣíṣẹ̀ ń tẹ̀lé ni wọ́n tún bá lò ó, òsì ó lò ó, gbogbo nǹkan sì ń túbà ó ń túṣẹ. Kí ló wá dé tí láfífẹ́ dọ̀tá ọ̀bẹ àbí?
Yóò mọ̀ dáa fún yín o bàbá. Èmi ò sọ pé mi ò tẹ̀lé lànà tí ń bẹ́ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Baálẹ̀kùn òkè ọ̀hún ló fẹ́ ya láṣejù bí ọba àjogbo tó sọ pé ọrùn ṣú làpárò tó wọ́n kù sí.
Aláṣẹ kejì òrìṣà àkùkù mọ̀ rí yín bá. Ọ̀rúnmìlà àjànà ẹlẹ́rìí ìpín ibì kejì Èdùmàrè òní fi ń yé àwa wípé bí a bá filẹ̀ ajé lẹ̀, à ń kọ̀wé síyàn. Èmi ò sì lè jẹ́ kíyàn ó túlù mọ́ lórí.
Ọmọ ọlọ́mọ ní í ṣe ránṣẹ́ tòrútòrú. Àwa ti ń bẹ lẹ́nu ìgbẹ́ tipẹ́. Ọwọ́ àdìsín tó yẹ káwa rẹ̀ ń gbẹ òun lẹ́yìn ò fẹ́ gbé fẹ́lẹ̀ wọn. Bí fà ti ń ṣe sọ fún yín pé kẹ́ ẹ mọ́ gbé lẹ̀, bẹ́ẹ̀ náà ni ọ̀pẹ̀lẹ̀ tí a sọ fún wa pé ká gbẹ̀tọ́ wa nísìn, pé tá a bá gbà yọ̀bọ̀ lọ́wọ́ wa.
Àgbọn ń ṣẹ́, oyin ń ṣẹ́, ojú olóko rèé kùlùbù kùlùbù. Ọ̀rúnmìlà Ìránṣẹ́ Olódùmarè, ọ̀pẹ̀lẹ̀ ìránṣẹ́ Ọ̀rúnmìlà, gbogbo wọn gbẹnu Olódùmarè sọ̀rọ̀ ni. Kí làá wà wí ta la pòpùrọ̀ àsìlósàmì tá a sìn ní agbègbè ju Ifá Ọ̀rúnmìlà yìí náà lọ. Bí ẹrù bá kọ òkè tọkọlẹ̀ oníbìkan àtúngbé sí, bóyá kí n fi lọ ọmọ wẹ́wẹ́ tàbáwọn àgbà lédè kan. Ẹ mọ́ retí mi lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ̀ tún ránṣẹ́ mi ń tún yín pè ìrìn yín kẹ̀ẹ̀kan kò sì ní pẹ́ rárá. Ẹ máa lọ.
Ẹ ṣeun.
Kábíyèsí, bó bá jẹ́ pé bó ṣe rí lọ́kàn tèmi, mo fẹ́ kẹ́ ẹ forí rẹ̀ tì síbì kan lónìí.
Máa kọ́ wọn, ẹ ọmọ kọ́ wọn lọ́gbọ́n sẹ́, àní ọmọ kọ́ wọn lọ́gbọ́n.
Ìgbẹ́ kí ni sẹ́ láwọn kí ni kábíyèsí, kí ni fẹ́ dàbí ìyẹn jẹ́ o? Ó fẹ́ dàbí ìyẹn jẹ́.
Ẹ ọmọ kọ́ wọn lọ́gbọ́n sẹ́.
Irú àwọn ilé kọ́mọ gùn ọ́ gàràgàrà, kẹ́ mọ́ gùn ọ́ gàràgàrà. Wọ́n gùn
Ṣé lójú mi náà? Òkú ìwé rúru àwà rúru. Ṣé òní ní ajé òǹdé bẹ̀ ni? Ta lọ́mọ̀tán rẹ̀ nú gbogbo yín? Ẹ̀rù otí ẹ̀ bá yín. Òlóló olóhùn gbẹ̀dú ilẹ̀ dàṣẹ́ dèpẹ̀nù tí gbé ní mì bí kàlùkàlù. Ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí. Ẹ jẹ́ àṣẹ pẹ̀lẹ́ o. Ibi a bá pè lórí ẹ̀mọ́ ìsọ̀lẹ̀ o.
Ẹ má bínú, ọkà lára ni, ọkà lára ni, ọkà lára ni.
Àkùnrin bá ti ká Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò òkà.
Ẹ ya lágìrì sí, lágìrì sí, lágìrì sí kọ́ lọ́ntì ní. Kù sí àkànjí àtàkùn gbẹ́gi ẹ̀kọ́ yá kájà lọ́wọ́ ẹnìkan ìgbọ́ gbìgìdì èèrà. Rágìrì sí, rágìrì sí. Ẹ ọ̀ya lọ́ntìrín kúlẹ̀kùn ọ̀rọ̀, lọ́ntìrín kúlẹ̀kùn ọ̀rọ̀.
Ìyá yẹn bá.
Kábíyèsí olúwa mi o.
Ọmọ rèé dá àwọn oníjàkadì dúró ìtàjà náà.
Ó tó, ó tó, ó tó, ó tó, ó tó, ó tó. Oníkálukú ó padà sílùú rẹ̀. Ó tó. Ṣé ẹ gbọ́dọ̀ ni?
Yóò ṣe.
Ọba ńlá ní kẹ́ ẹ padà, ẹ padà.
Ẹ̀túnká ẹ̀yin ọba méjèèjì. Ìrànlẹ̀ ń wò yìí, ọwọ́ Ọlọ́run sì lọ̀rọ̀ yín wà.
Tẹ́rí pé àwa ń gbìyànjú ká ṣe bó ti yá ṣe kó lè rí bí tí rí. Gbogbo alamọ tá à ń torí ẹ jìjàkadì. Bí òye àwọn mọ̀jẹ̀sín, ó sì yí ẹ̀yìn àgbànú wọn. Ilẹ̀ ni ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòkà àṣẹ dèpẹ̀nù tí gbé wọn mì bí kàlòkàlò. Ilẹ̀ ò ní gbé mì ní, ilẹ̀ ọ̀hún ò ní gbé mì ní. Ṣùgbọ́n lórí akitiyan ká lè róòótọ́, ẹ wò gba ti kò sí jàkadì tẹnìkan ò ti dára wọn, ọ̀nà ò sí ń bẹ̀ nù. Àmọ́ lónìí náà là á yanjú ọ̀rọ̀ ọ̀hún, torí jíjó ojú bá rí bi ní wọlẹ̀. Ọ̀rọ̀ kan wá tún sọ sí mi lódò òkun wúyẹ́ pé gbogbo nǹkan náà ká àmúlágídí ẹ̀jẹ̀ àṣírí ọpọlọ. Ajá yín bá
Kábíyèsí o.
Kábíyèsí o fún máyì tó ń gbọ̀n bí ewé ojú omi.
Kábíyèsí o. Ẹ̀yin, mo kí ọba ìlú Olúwa ní Ṣọlá o, mo sì kí ọba ìlú Àwáyè. Ẹ̀yin kábíyèsí, ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà, ùmù àṣetọmọdé elékan ò gbọdọ̀ mú ṣeré. Wọ́n ní kí n kẹ́yìn ìlú méjèèjì. Wọ́n ní ohun tó kù ní ìsìn ni wípé kó ní kálukú ó yan aṣojú kọ̀ọ̀kan láti ìlú kọ̀ọ̀kan tí yóò wá dúró fún wọn níbi iṣẹ́ ọpọlọ. Ìyún ni pé à á ṣètò ìbéèrè àti ìdáhùn. Ẹ̀yin aṣojú kọ̀ọ̀kan.
Kábíyèsí, ẹ jẹ́ àyàn ọ̀rẹ́ mi.
Ẹ ẹ ó yá.
Ẹ ǹdẹ́ ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ kọ́ ronú jinlẹ̀.
Kí ló kọ rẹ?
Orúkọ tèmi ni Àjàdí láti ìlú Olúwa ní Ṣọlá.
Ìwọ ńkọ́?
Ẹ̀yin, orúkọ mi ni Àrẹ̀mú láti ìlú Àwáyè.
Kí ni ohun tí à ń pe òwe yìí? Dàdá ò lè jà ṣùgbọ́n ó lábúrò tó gbójú. Èní o.
Ìtàndòwe ni.
Ìtàndòwe ó gbà ó. Àrẹ̀mú, ọba wo ló jẹ lẹ́ẹ̀mejì nílùú Ọ̀yọ́?
Ọba tó jẹ lẹ́ẹ̀mejì ńlùú Ọ̀yọ́.
Ení o.
Ọba tó jẹ lẹ́ẹ̀mejì ńlùú Ọ̀yọ́.
Èjì.
Dàdá Àjùwọ̀n ni.
Ó gbà ó. Ẹ̀yin wọ́n dábèrè mi padà sọ́dọ̀ rẹ. Kí ni ohun tí à ń pe àrokò nílẹ̀ káàárọ̀ òjíire?
Àrokò nílẹ̀ káàárọ̀ òjíire.
Ení o. Èjì.
Ẹ̀yin, ká nawọ́ ọ̀fẹ́ sí ìyàn ni.
Ẹ wo, mo láyọ̀ láti sọ fún yín wípé ó ṣì í.
Orí rẹ̀ dọ̀tà náwó ọ̀fẹ́ kọ́ káfẹ́ já lérí yẹn ni.
Olódo. Ẹ̀yin aráàlú Olúwa ní Ṣọlá, kí ni àrokò?
Àrokò. Àrokò ni ohun àpẹẹrẹ. Àrokò ní ohun àpẹẹrẹ tí ẹnì kíní àti ẹnì kejì tí wọ́n fi ránṣẹ́ síra wọn láti bára wọn sọ̀rọ̀.
Ikú bàbá yìí ló gbà á, àmọ́ ká bá lè rí àrídájú wípé o mọ ohun tó ń sọ. Ẹ̀yìn tá a bá mú àyà, ẹ̀tù, àgbáàrín ká wá kó sínú ajẹ̀ ká fi pa àrokò láti ìlú kan lọ sí ìlú kejì, kí ni ohun tó tọ́ka sí o?
Àyà, ẹ̀tù, àgbáàrín ká wá kó sínú ajẹ̀. Ìyún túmọ̀ sí wípé àwọn aráàlú tá a pàrokò ránṣẹ́ sí kí wọ́n máa múra ogun ni. Ìlú àti ìlú fẹ́ jagun nù.
Ó gbà ó.
Wẹ́rẹ́ ló bá wá ṣe.
Wẹ́rẹ́ ló bá wá ṣe. Wẹ́rẹ́ ló bá wá ṣe. Wẹ́rẹ́ ló bá wá ṣe. Ohun tí a rò pé kò ṣeé ṣe. Wẹ́rẹ́ ló bá wá ṣe.
Kábíyèsí o.
Ọba ńlá ní àyíkọ́rí ọ̀tẹ̀ níbi irú àpéjọpọ̀ yìí.
Ẹ ń bolẹ̀ mọ̀ tí mo gbé ọ̀rọ̀ ọ̀hún kalẹ̀ sí. Ẹ mọ̀ jẹ́ àjà. Ẹ̀yin tẹ́ wàá ń jókòó, ẹnìkan wa ò ní ṣera wa.
Ṣé mo sọ tẹ́lẹ̀ náà, mo ní aré là ń fọmọ ayò ṣe. Àwọn aráàlú Olúwa ní Sọlá ẹgbẹ́gbá orókè nù béèrè wọ̀nyí o. Torí náà kí ọba yẹn sọ tí ń fẹ́.
Ẹ ṣeun. Ẹ kábíyèsí. Ẹ káde ọba ńlá tí fọba jẹ. Ẹ inú wa dùn pé ẹ ń bá a yanjú ọ̀rọ̀ ẹ̀ ní tòbí ìnùbí. Àmọ́ bá a bá ronú wò dáadáa, tí àti ọ̀tún àti òsì tá à ń jà lé lórí, ayé la bá o, ayé náà là á sì fi sílẹ̀ sí o. Tí ìbádùn mọ́ mi nú ni pé kẹ́ ẹ bá a ṣètò bífẹ́ ó ṣe jinlẹ̀ tí ó jọba láàrin ara wa, tífẹ́ ó jọba láàrin wa tá à ní mọ́ lébú ara wa mọ́. Kí ni tí à ń dù? Ayé la bá, ayé là á fi sílẹ̀ sí. Kí ìfẹ́ ó lè bá a jinlẹ̀ láàrin ara wa, ká lè bá a nífẹ̀ẹ́ ara wa dọ́kàndọ́kàn. Èmi bá sọ wípé ó ń wù mí kí kábíyèsí ó dànà mi irú ọmọ rẹ̀ o, kó fi fún mi gẹ́gẹ́ bí aya. Kábíyèsí.
Kábíyèsí.
Ọgbọ́n bí o kábíyèsí, kí ẹni má ṣe kọ́rọ̀ mọ́pọ̀ kí n kàn sísọ lórí ẹ̀ torí àwọn ọmọ tó tẹ̀lé ọ, kí wọ́n mọ̀ pé ìjà ò sí, ọ̀rẹ́ bẹ̀rẹ̀ nu. Wọ́n ní kíṣu gidi ọmọ bá a ṣe parun tọmọ àgbẹ̀ fi ṣẹra wọn léèbù. Nísìnyí tọ́ba bá fi ọmọ rẹ̀ fún ọba míì níyàwó, ọba di méjì nu, torí pé gbogbo ọmọ tọ́ba bí ń lé ọlá ọba ni. Bọ́ba ti ń bẹ ní ń bẹ lọ́hùn, wọn ò sì ní lébú ara wọn, wọn ò ní wá ṣìṣe ara wọn. Torí náà mo fẹ́ kó o ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ mi.
Kábíyèsí o. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀, gbogbo ìgbà ni máa ń sọ ẹ jẹ́ kí àlàáfíà kó jọba láwùjọ wa. Èwo ni pé ká máa bára wa jà lẹ́ni, ká máa bára wa jà lọ́la, ká wá sọra wa dọ̀tá nítorí kíni? Àwa tó yẹ ká ṣera wa lóṣooṣù ọwọ̀, ká dúró lọ́kan. Ṣùgbọ́n o, níbi tọ́jọ́ dé báyìí nísìn, àwa náà ti rí ibi tó ń lọ. Mo wá fẹ́ sọ fún yín pé tó bá jẹ́ wípé ntí ọba ìlú Ọlọ́run ní Ṣọlá tó ń fẹ́ lọ́dọ̀ mi nu, kọ́ mọ̀ mú. Ṣé ẹ mọ̀ pé tó bá mú ọmọ yìí nísìn, àdìkan náà nu. Ẹ bá tún fẹ́ bí Ṣọlá náà kò burú jù. Ṣé tá a bá wá fẹ́ bí Ṣọlá, ṣé búburú ń bẹ ń bẹ ni àbí láburú kan ń bẹ ń bẹ? Ẹ jẹ́ àfẹ́ bí Ṣọlá.
Ọmọ ọ̀la, èmi ò rò pé tó ń ṣe yìí ló kàn o. Ah, mo rò pé Olú ti ṣàlàyé ọ̀rọ̀ yìí fọlọ́rìn ni.
Mo ṣàlàyé.
Àmọ́ kankan ò sí. Àmọ́ kankan ò sí ń bẹ̀ rárá rárá. Tiwalade, ṣé bí mo ti jẹ́ kó yé ẹ wípé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò sí nǹkan tá a rí ṣe sí.
Ìyá wa.
Ẹ Tinúkẹ́, ṣé dáadáa ni?
Àmọ́ ìyá wa, nǹkan tẹ̀mí rírò.
Mọ̀rọ̀ nǹkan kan, mọ̀rọ̀ nǹkan kan rárá rárá. Ó rí gbogbo ohun tó fẹ́ sọ pátápátá yẹn, gbogbo ẹ̀ ló yé mi. Ẹ̀yin ọmọdé yìí, ṣé ẹ̀yin ò mọ̀ pé ọba láláṣẹ ni? Òun ni wọ́n ń pè ní gbákejì òrìṣà. Àṣẹ tí ọba bá pa, ó di dandan kó múlẹ̀ ni. Ẹnikẹ́ni ò tó bẹ́ẹ̀ láti yiri ẹ̀ wò. Mo fẹ́ kí nǹkan kan yé ẹ̀yin. Ẹ rí, bàbá pẹ́ mọ́ nínú ńlá, bá a sè nínú làṣà, oko ẹmọ́ náà lẹ mọ́ lọ. Tiwalade, bó o bá fẹ́ kábíyèsí, olórí ni ẹ́. Bó o sì fẹ́ ọmọ rẹ̀ Akínmádé, olórí náà ni ẹ́. Àti pàápàá Ó rí ọba ìlú Olúwaníṣọlá, ìrẹ́pọ̀ tó dénú àti ìfẹ́ tó jinlẹ̀ òun ni wọ́n wá láàrin ìlú wa àti ìlú Olúwaníṣọlá. Wọn ló ṣe ní dandan òun fẹ́ fẹ́ ẹ̀. Àárọ̀ gbọ́n dá sí o. Àtinúkẹ́.
Ìyá wa.
Yàtọ̀ fún àwa mẹ́tẹ̀ẹ̀ta tá a mọ̀ sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ǹjẹ́ nìkan kan tó tì gbọ́ sí?
Ń gbọ́.
A jẹ́ pé ó dáa bẹ́ẹ̀ ń gbà náà. Ó ti wá dàṣírí o, ó ti dìmùlẹ̀ láàrin wa, torí ohun tó dó bá dé kan kò tún gbọdọ̀ ríta. Ǹjẹ́ ẹ gbọ́ mi?
A ti gbọ́, ìyá wa.
Èrò lẹ́yìn oge, èrò lẹ́yìn oge, èrò lẹ́yìn oge, èrò lẹ́yìn oge. Tiwalade ṣèyàwó.
Òbí tún ọ̀rẹ́ mi, àbí kò wù ọ́ náà ni? Kò wù mí. Elédùà, báwo ni ò bá ṣe dùn tó tí èmi Àtinúkẹ́ bá fẹ́ lọ sí ilé ọkọ, tí wọ́n á gbé mi síbí, tí wọ́n á kẹ́ mi sọ́hùn, tí wọ́n á gbé mi gẹ̀gẹ̀gẹ̀ bíi titi Wáládé ọmọọba.
Bí wọn àwọn èèyàn ò tiẹ̀ ṣe obì tún, ṣé o rí èmi Mojísọ́lá, ó di dandan káwọn òbí mi ó ṣe obì tún fún mi. Bó jẹ́ ní wíwí, bó jẹ́ ní jíjí, bó jẹ́ ní kíkó, ó di dandan kan ṣe obì tún fún mi. Ọ jẹ́ wá sọ fún wọn, àwọn òbí mi ò ní sọ fún mi wípé wọn ò mọ ikú tó pa Àjọkẹ́ nígbà tí wọn ò ṣe obì tún fún un tó fi lọ gbé nǹkan jẹ, àbí ti Rọ́mọkẹ́ ni kí n sọ ni, nígbà tí wọn ò ṣe obì tún fún un tó lọ kúkú òjijì. Ó di dandan káwọn òbí mi kan ṣe obì tún fún mi. Ọ bíi titi Wáládé ọmọ ọba tí wọ́n á da ya ọba.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣé, mo dúpẹ́. Ìríre báyìí náà la máa fi gbà á.
Àṣẹ.
Ọ̀rẹ́ mi. Obi tún lẹ̀ ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún líwà o, ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún kárẹ̀ o, ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún líwà o, ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún kárẹ̀ o.
Lẹ́ òbí tún, òbí tún, lẹ́ òbí tún o. Lẹ́ òbí tún. Òbí tún, lẹ́ òbí tún o. Lẹ́ òbí tún.
Ọmọ Ọláwòye, ọmọ iyì, ọmọ ẹ̀yẹ, ọmọ adé wádìí àmọ́ lálọ́ ọlọ́kọ ẹ̀. Ṣùgbọ́n bí ayé bá mú ọ lálọ́ ọlọ́kọ, ó di àmúwà lọ o, nítorí ìwà ẹ̀ ń jayé. Bí ayé bá ti ṣàìnú wà ẹ̀sùn wọn náà o, ṣùgbọ́n bí ayé bá ti nú wà ní lọ́kọ, lọ́kọ sàn án, lọ́kọ náà sàn ẹ́ o. Á sàn ẹ́ sówó, á sàn ẹ́ sọ́mọ.
Àṣẹ.
Pé ní rí ìdààmú ńlọ́kọ o.
Àṣẹ.
Wà bókùnrin ayé ń bẹ̀ o.
Àṣẹ.
Wà bóbìnrin ayé.
Àṣẹ.
Wòdì àmú dédé ayé ẹ pátápátá yóò bá mú sin ọkọ ẹ ń rere wà rí gbà ń bẹ̀ yín o.
Àṣẹ.
Ilé ọkọ ni màá nà ẹ́ o.
Àṣẹ.
Ayé ní kòríra ẹ o. Obìnrin bá fẹ́ràn ẹ o. Ọkùnrin bá fẹ́ràn ẹ o.
Tiwalade àti òbí tuntun, àwọn tó kù ẹ́ ti ń dúró dè ẹ́ níta, kọ́ wa máa lọ. Á rọ̀ ẹ́ lọ́rùn o. Wàá lọ, wàá kí òróró, wàá kí ọ̀rẹ́rẹ́, wàá kí balùfọ̀n, wàá kí ọlọ́fin, wàá kí àìgọ́, wàá kí ẹṣin.
Obi tún lẹ̀ ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún líwà o, ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún kárẹ̀ o, ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún líwà o, ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ Ìyàwó èròkè, ogójì inú wa ogójì lẹ́yìn o èròkè, èè bèbè ìyàwó èròkè. Bèbè ìyàwó èròkè, bèbè ìyàwó èròkè, ogójì inú wa ogójì lẹ́yìn o èròkè, èè bèbè ìyàwó èròkè, èròkè ké. Bèbè ìyàwó èròkè, bèbè ìyàwó èròkè, ogójì inú wa ogójì lẹ́yìn o èròkè, èè bèbè ìyàwó èròkè. Òbí tán mi o, òbí tán mi o, òbí tán mi o, ó dádé owó, ó wẹ̀wù ó sùn, ó tẹ̀pá òjé, òbí tán mi o, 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 òbí tán mi o. Èrò lẹ́yìn oge, èrò lẹ́yìn oge, èrò lẹ́yìn oge, èrò lẹ́yìn oge. Tiwalade ṣèyàwó, èrò lẹ́yìn oge. Adúmáradán ṣèyàwó, èrò lẹ́yìn oge. Ọmọ ọba ṣèyàwó, èrò lẹ́yìn oge. Wèrò lẹ́yìn oge, èrò lẹ́yìn oge. Wèrò lẹ́yìn oge, èrò lẹ́yìn oge. Mo ní Tiwalade ṣèyàwó, èrò lẹ́yìn oge. Adúmáradán ṣèyàwó, èrò lẹ́yìn oge. Tiwalade. Obi tún lẹ̀, ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún líwà o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀, ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún kárẹ̀ o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀, ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún líwà o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀, ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún kárẹ̀ o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀, ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún kárẹ̀ o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀, ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún líwà o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀, ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún kárẹ̀ o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀, ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún kárẹ̀ o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀, ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún líwà o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀, ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún kárẹ̀ o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Ṣẹ̀wẹ́lúdẹ́ káẹ̀dọ̀ arìn o. Ṣẹ̀wẹ́lúdẹ́ káẹ̀dọ̀ arìn o. Káẹ̀dọ̀ arìn o Tiwalade, káẹ̀dọ̀ arìn o ọ̀nìmọ̀wọ́. Ṣẹ̀wẹ́lúdẹ́ káẹ̀dọ̀ arìn o. Ṣẹ̀wẹ́lúdẹ́ káẹ̀dọ̀ arìn o. Káẹ̀dọ̀ arìn.
Iye gẹ̀yàn ṣe. Ọmọ mẹ́rẹ̀.
Àbáyé o.
Ẹ̀rẹ́ mẹ́fà.
Àbáyé o.
Tó bá wọ́ká. Lágbòlú mọ̀mọ́ lẹ́la fífún à ń bọ̀ ẹnu di olówó mi. Ọba bí mo sì fọmọ pa mí lówó mi, bí mo sì fọmọ mú mi. Èjẹ̀ ṣe mo ọba bí ó dakọ́sẹ̀ mi sọ́pọ̀gbẹ́. Dakọ́sẹ̀ mi sọ́pọ̀gbẹ́ dámọ́ jùlọ bò mọ́ ayé ọ̀kẹ́ yanu yẹ o. Lọ́ba bá bí mi tí mi bá joyè òmùdí àṣà pọ́n.
Ẹ̀jẹ̀ ṣe mí ọba bí o. Ẹ̀jẹ̀ ṣe mí ọba bí o. Dákọ́sẹ̀ mi sọpọ́n wẹ̀.
Jùlọ bò mọ́ ayé ọ̀kẹ́ yanu yẹ. Lọ́ba bá bí mi tí mi bá joyè òmùdí àṣà pọ́n. Èjẹ̀ ṣe mi ọba bí o. Tó ń bá wọ́ká. Èjẹ̀ ṣe mi ọba bí o. Dakọ́sẹ̀ mi sọ́pọ̀gbẹ́. Dámọ́ jùlọ bò mọ́. Fún ìsọ̀bìtì. Èjẹ̀ ṣe mi ọba bí o. Dakọ́sẹ̀ mi sọ́pọ̀gbẹ́ o tó ń bá wọ́ká. Dámọ́ jùlọ bò mọ́ ayé ọ̀kẹ́ yanu yẹ. Dọ́bà bá bí mi tí mi bá joyè òmùdí àṣà pọ́n.
Ẹ̀jẹ̀ ṣe mí ọba bí o. Dákọ́sẹ̀ mi sọpọ́n wẹ̀. Dámọ́ jùlọ bò máa. Yé ọ̀kíyà ló yẹ o.
Ló ṣe Méjì tọkọtabo orí èrè ọ̀gbọ́n ẹjọ́ kí ó kí onídìí ẹni yèrè olówó mi lé òkú gbóbìnrin ṣe òkè òjẹ́ ṣe mo bá bí ó tó ń bá wọ kàdá kọ́sẹ̀ mi sọpọ̀n gbẹ̀ o dàmọ́ jùlọ bò máa yẹ ọ̀kẹ́ yánú yẹ dábàá bá bí mi dí mẹ́bàá joyè òmùdí àṣà pọ́n. Dàmọ́ jùlọ bò máa yẹ ọ̀kẹ́ yánú yẹ o. Mo mú ìbalẹ̀ mo mọ̀ balẹ̀ olówó mi mo ti gbùdùgbùdù ọ̀tá.
Àówù ọ̀wé jáyò.
Lóṣè méjì tọkọtabo orí yèrè o.
Àówù ọ̀wé jáyò.
Àgbọ̀n ẹ̀jẹ̀ gígé onídìí mi ẹni yèrè o.
Àówù ọ̀wé jáyò.
Eku gbóbìyàn ṣe òkè o.
Àówù ọ̀wé jáyò.
Iyege ọṣẹ.
Àbáyé o.
Ọmẹ́mẹ́rẹ́.
Àbáyé o.
Ẹrẹ́ mẹ́fà.
Àbáyé o.
Ọbẹ̀ ẹjọ́ àdúrà.
Ibẹ̀ tàkù ọ̀.
Òmò máa bá ń yèyé ẹ̀ka òfin náà ná. Oyè yóò wú òfin fún e. Ọbẹ̀ ẹjọ́ àdúrà. Ibẹ̀ takù ọ. Oyè yóò wú òfin fún e. Iyege ọṣẹ.
Àbáyé o.
Ọṣẹ.
Àbáyé o.
Ọmẹ́mẹ́rẹ́.
Àbáyé o.
Ẹrẹ́ mẹ́fà.
Àbáyé o.
Obi tún lẹ̀ ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún líwà o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún kárẹ̀ o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún líwà o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún kárẹ̀ o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún kárẹ̀ o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún líwà o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún kárẹ̀ o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún kárẹ̀ o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún líwà o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún kárẹ̀ o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún kárẹ̀ o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún kárẹ̀ o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún líwà o, ee
Ewu, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ojú yín tí mò ń wò yìí ó ti kórè lọ́wọ́ púpọ̀. Ní òṣojo tó yẹ kẹ́ máa bínú ẹ, ọba lọ́la.
Mo fẹjọ́ sùn pé mò ń bínú àbí mo ní mò ń bá yàn jà? Ṣọ́ra ẹ̀, ṣọ́ ara ẹ̀ gidi gan ni. Ṣé ìtorí nǹkan tó ṣe pè mí padà lélẹ̀? Má jẹ́ ń bá ẹ jà o. O gbọ́, má jẹ́ ń bá ẹ jà. Ṣọ́ ara ẹ̀ gidi gan. Ṣé ìyẹn ló yẹ pè mí padà?
Ọba lọ́la.
Bá yà ẹ̀.
Kí ló ṣe ọmọ ọba? Ẹ wo ọ̀rọ̀ ọmọọba ò tiẹ̀ yé mi jẹ́ ní. Láti bí ọjọ́ 3 lọmọọba ti ń ṣe gbọ́nkú-gbọ́nkú nu ilé sí wa. Ọ̀rẹ́ ò yé wa o. Àbí olórí àti kábíyèsí ṣe wọn? Olórí àti kábíyèsí ṣe. Ẹ tó olórí àti kábíyèsí bá wá ṣe. Kí ẹ ló wá mú kó máa ṣe gbọ́nkú-gbọ́nkú? Ṣáwọn ni wọ́n àbẹ́ ni. Ó ń pẹ́ òun ló mọ̀. Ẹ kú iṣẹ́ o.
Obi tún lẹ̀ ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún líwà o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún kárẹ̀ o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún líwà o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún kárẹ̀ o, ee.
Ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Irú eléyìí lẹ́yìn náà ò fi gbà. Gbogbo yín pátá ilé kọre o. Ọkọ mi Àjíkẹ́.
Ayé ló ṣe láti láfi kó. Ayé ló ṣe kan tó fi dúdú rẹ̀. Èmi mo ṣe fún ìyá mi tó ní mọ́rẹ̀lẹ́ ọkọ. Èmi mo ṣe fún bàbá mi tó ní mọ́rẹ̀lẹ́ ọkọ. Ìyá mi, ìyá mi, igi mẹ́ta lẹ bàbá mi já. Ọ̀kan nígi ìyá, ìyá oníyèmí rẹ̀. Ọ̀kan nígi dí, èdè onídèmí rẹ̀. Ọ̀kan nígi sìn, títí tí bàbá sí mi, títí tí yèyé sí mi. Orí jẹ́mi náà ó lè sì mọ ire lórí mi ò ire.
Àjíkẹ́ Tiwaládé ọkọ mi, ilé ọkọ tó ń lọ yìí, á sàn ẹ́ sówó, á sàn ẹ́ sọ́mọ, á sàn ẹ́ sáìkú tí ń jẹ́ baálé ọ̀rọ̀. Orí ò ní kélé nìyí o. Àsìkò tó wọlé ọba ìlú Olúwaníṣọlá yìí, wọ́n á mọ̀ sí rere. Ọkùnrin àbíró, obìnrin àbíyè, máa wá bẹ́ẹ̀ kẹ́mu. Ìfẹ́ tó jinlẹ̀ á wá ṣẹlẹ̀ láàrin ìlú wa yìí àti ìlú Olúwaníṣọlá. Àsìkò tiẹ̀ wọ́n mọ̀ sọ́lá, wọ́n mọ̀ sọ́là, wọ́n mọ̀ sóhun gbogbo tó dáa nínú ayé. Ọkọ mi Àjíkẹ́, gbéra sọ, gbéra sọ. Ẹ wo àròjọ mùsùlùkùn, ẹ wọlé, ẹ bá ń kẹrù ẹ, ẹ bá ń kẹrù ẹ kó máa lọ.
Bèbè ìyàwó èròkè èrò kẹ̀kẹ́. Bèbè ìyàwó èròkè. Bèbè ìyàwó èròkè èrò kèké. Bèbè ìyàwó èròkè, ogójì inú wá ogójì lẹ́yìn o. Èròkè èé bèbè ìyàwó.
Ah, olórí.
Níbo ló wá dà tẹ́ lọ báyìí?
Ọ mọ̀ pé bí mo jọba jù bẹ́ẹ̀ lọ nígbà 10, èèwọ̀ ni kíyàwó bá ọkọ nù lé. Èèwọ̀ nílẹ̀ Yorùbá, ìyàwó ò gbọ́dọ̀ bá ọkọ nù lé.
Ó yé mi, èmi náà ní kí n wọlé kí n paradà ni, torí mo mọ̀ pé wọ́n á ti máa mú ìyàwó àbọ̀ lọ.
Wọ́n ti máa mú bọ̀.
Ó dáná.
Ọ̀gá rẹ̀.
Aládé, ẹ wá sílé ọkọ yẹn Adégbàmígbélé ní á dára fún ẹ, á rọ̀ ẹ́ lọ́rùn sówó, á rọ̀ ẹ́ lọ́rùn sọ́mọ, wàá bímọ ọkùnrin ayè, wàá bímọ obìnrin ayè, á rọ̀ ẹ́ lọ́rùn sọ́mọ, á dára fún ẹ.
Tiwalade, ọmọọba Adégbìtẹ́, ó dayaba Adégbàmígbé lénìí o, ó wọ̀ sówó lénìí o.
Àṣẹ.
Ó wọ̀ sọ́mọ.
Àṣẹ.
Ó wọ̀ sí àìkú tí ṣe.
The widow is subjected to several dehumanizing conditions, amongst which includes sitting on the mat for several days till the Wefa rites are concluded.
Ayé mojúbà. Ayé mojúbà.
Mẹ́rọ̀kọ̀ mi o. Mẹ́rọ̀kọ̀ mi o. Mẹ́rọ̀kọ̀ mi o.
Obi tún lẹ̀ ee ọ̀gọ̀dọ̀ ẹwà o, obi tún líwà o, ee ọ̀gọ̀dọ̀ ẹwà. Obi tún lẹ̀ ee ọ̀gọ̀dọ̀.
Ṣé bó ṣe ń lọta tó ń gúnyán tó ń ṣe kẹ̀kẹ̀kẹ̀ yẹn, gbogbo ẹni mo rí o. Tó bá ti wá gbé ti àwọn tó ṣèwé fún ẹ tán, tó bá ti gbé lọ tán, tèmi náà yà yọ sẹ̀gbẹ̀ kan kò gbé wá fún mi kí n lè jẹ. Ṣé ti gbọ́? Pẹ̀lẹ́.
Ṣé gbogbo nǹkan tó ń dojúkọ yẹn, gbogbo ẹni mo rí o. Mo ti wá pinnu báyìí pé èyí tó kù kó ṣe yẹn, a máa fowó rà ni. Ìyẹn ní jẹ́ o ṣe.
Ọmọ afọwọ́rà bíi ti báwo?
A máa fowó rà ni.
O mọ̀ pé o máa fowó rà ni mo wá jìyà tó tó báyìí.
Kò yé ẹni. Sórí ìwẹ̀fọ́ yẹn, ìpele méjì ló pín sí. Tàkọ́kọ́ tó ti ṣe èyí tó faradà yìí, tó ò bá ṣe, irú ẹni tó ò bá ṣe irú ẹ̀ fún, bí kán máa ṣe gángan gan gángan gan. Àti wípé ẹlòmíì náà tó bá ti bímọ báyìí, bí àkúfà bí àkúfà ni. Wàhálà oríṣiríṣi ìdààmú. Wọ́n wà lójú kan títí ayérayé, wọn ò ní fọ́nú. Wọ́n bá tiẹ̀ wá jẹun gan, ara ni wọ́n mọ̀ fi nà. Ìyẹn lèmi sọ pé a máa fowó rà á. Ṣó yé ẹ? Ọmọ yẹn sọ pé gbogbo ìyẹn báyìí owó la máa fi rà, ò ní ṣe gbogbo ìyẹn mọ́. Pẹ̀lẹ́. Ṣé o mọ̀ pé gbogbo ọ̀rọ̀ yìí gan láti ilẹ̀? Gbogbo bí gbogbo ẹ̀ ṣe lọ, ọwọ́ mi náà ló ti wá.
Ọwọ́ ẹ̀.
Ọwọ́ mi ni. Ẹ tiẹ̀ gbọ́, ká mú kí ni mo fẹ́ gbà? Àjàdí, gbogbo nǹkan tó bá gbà ni máa fi fún o, mi ò ní gbà.
Ẹ ọba lọ́la, kábíyèsí mà ni.
Ẹ̀hẹ́n, nígbà tó wá jẹ́ kábíyèsí nǹkan, ṣé kí wọ́n lajú mi lẹ̀ kí n jẹ́ kábíyèsí gba Tiwalade lọ́wọ́ mi ni?
Pàkún gbogbo apáta lè tún jọ ń pa. Akínmádé, mo mọ bọ́rọ̀ náà bí ṣe ń dùn ọ́ tó, àmọ́ jẹ́ rán ọ létí kinní kan. Ṣé o rántí orò tí wọ́n ń ṣe fóbìnrin lórí kábíyèsí?
Mo rántí.
O rántí pé lẹ́yìn kábíyèsí nìkan, ẹ̀jẹ̀ kábíyèsí kankan kò gbọ́dọ̀ bá rú obìnrin bẹ́ẹ̀ lájọṣepọ̀.
Àjàdí, kábíyèsí àwàjà nìyẹn.
Mi ò nínú òró débẹ̀, mi ò tiẹ̀ rí bẹ́ẹ̀. Èmi kàn bí àbá ni o, àmọ́ bí wọ́n bá fẹ́ bẹ́ẹ̀.
Tí n bá fẹ́ bẹ́ẹ̀. Àjàdí, Àjàdí.
Àṣetífẹ́ bá sọnù, ìfẹ́ tún máa ríra wọn yìí.
Ó máa ń ríra wọn yìí. Ṣé ti wá yí ẹ pé láti inú ọkàn mi ni mo ti nífẹ̀ẹ́ Tiwalade mi?
Akínmádé mi.
Gbogbo ìgbà tí máa ń rí ọ máa ń dá mi lọ́rùn ni. Tiwalade.
Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ̀sìn fẹ́ẹ́ báyé jẹ́.
Wọ́n fẹ́ bàjẹ́ ni àbí wọ́n bayé jẹ́ tán tún bọ̀rún ṣe jẹ́? Ìwọ ń tiẹ̀. Wọ́n ní bóbìnrin bá ṣe mọ̀ tán á lè mọ̀ ń ṣeun.
Àti pé gan pàápàá ládùúgbò gbogbo ohun tá à ń bá káyìí náà, ṣé ká máa ká mọ́ra ẹni lọ́kàn?
Kì í ṣe nǹkan tẹ́ ẹ rò.
Irun o.
Ẹ̀yin olóyè, ìyá ló sà.
Mo jáyé o.
A ní pépè jọ ìyàmọ́ o.
Àṣẹ o.
Ṣùgbọ́n bọ́rọ̀ yìí ṣe wá ṣẹlẹ̀ yìí, bó bá jẹ́ gbà wáṣẹ̀ ní irú àwọn ọmọ méjèèjì tí ọ̀rọ̀ ṣẹ̀wò mọ́ lára yìí. Ẹ rán mi létí, ẹ pé àkíyèsí mi, kí ni ìjìyà tó yẹrú àwọn ọmọ bẹ́ẹ̀? Ẹ dákẹ́ ni, ẹ má wò mí ràn, ẹ sì á dákẹ́ bí ẹni wípé ẹ mọ̀ pé ikú lèrè ẹ̀ṣẹ̀.
Ẹ dákun bàbá, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé àwọn méjì ní bẹ́ńdì ọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹ̀yin àgbàlẹ̀ sì máa ń pa lówe pé ìka tó bá ṣẹ̀ òun ló bá ń gé.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ lọ́sọ̀ ọ̀parọ̀, ṣùgbọ́n o mo fẹ́ ká mọ kinní kan o. Ipá tá a pọ̀ gbẹ̀rì a gbọ́dọ̀ pọ̀ máa wò bẹ́ẹ̀.
Ẹ rí sọ ìyá òòṣà, ẹ rí sọ.
Ṣé ẹ sì rántí bọ́mọ òun ṣe wà nínú ìlú wa yìí? Pé òun tó wà ńlẹ̀ yìí náà gangan òun náà lọ́kàn.
Ṣé pé òun lọ bá lọ́la?
Ọ̀làkọ́ o, lọ́wọ́lọ́wọ́ ní wákàtí tá a wà yìí, òun náà ní ọjọba wa. Ẹ wò ó, ẹ já ṣe báyìí. Ìbára náà la wà nídìí orò tóró fi ń ké. Ẹ já ṣe báyìí o, ọmọ àrèhun ni ẹjọ́ ò forí ko.
Ṣó ṣe gbọ́ káfọ́ ọmọ rẹ̀ bọ́ rẹ̀. Fún mi lóró gbùgbẹ́ kí n fún ẹ lé
Àfìgbà tí ìwọ ẹja yìí lọ.
Ìyá wa. Ìyá wa.
Ta ni?
Ìyá wa.
Ta ni?
Ẹ ǹlẹ́ ìyá wa.
Ó yóò sí.
Tiwaládé ni.
Tiwaládé. Kí ló ṣe Tiwaládé?
Wọ́n ní wọ́n fẹ́ pa Tiwaládé.
Ẹ́ Tiwaládé tèmi. Kí ló ṣe?
Wọ́n lòun ló pa ọba ìlú Olúwaníṣọlá.
Àbí àlá tí mo lá ibi tó fẹ́ gbàṣẹ rẹ̀. Ojú mi ò ní rí bí.
Àbí wàhálà wo ló wà?
Ìgbà tó yẹ kí rẹ́pọ̀ bẹ̀rẹ̀ láàrin ìlú méjèèjì, ká máa ṣe bíi tọmọ tìyá, ká máa ṣe tẹ̀gbọ́n-tàbúrò. Òun náà kọ́ ni ọba ìlú Ọlọ́runníṣọlá tún lọ fò sọ́lẹ̀ títí títí tọ́wàjà yìí.
Ọ̀fọwọ́ òkun lélẹ̀.
Ṣé wàá rí èyí tó ń dùn mí jù bẹ́ẹ̀, wọ́n ní tí ọmọ mi Tiwaládé tó wá fẹ́ fi àárọ̀ ọjọ́ rẹ̀ kó fi bẹ̀rẹ̀ sí ní sopó.
Kábíyèsí o, àbámọ̀ tó ń ro lọ báwọn ẹ̀yin náà ẹ ti sọ̀rọ̀ kù, ẹni bó ṣe wọ Ọlọ́run bẹ́ẹ̀ ló ṣe sọ láàrẹ̀. Ẹ̀yin ò bẹ́ẹ̀ ṣé bí wọ́n ti ń ṣe ìwẹ̀fọ́ fún, tí ẹ bá sì ti parí ìwẹ̀fọ́ rẹ̀, ó tún padà bọ̀ nílé ní kábíyèsí.
Kábíyèsí, wàhálà dé o. Kábíyèsí, kábíyèsí, ẹ gbà mí, wàhálà ti dé o, wàhálà ti dé. Ẹ wò ó, nísìnyìísìn òun ni wọ́n wá fún mi níròyìn o, wọ́n ní wọ́n ti fẹ́ pa Tiwaládé o. Mo sì ṣe lálàá tán ni, àlá burúkú tí mo lá, ẹ mọ́jọ ṣẹ mọ́ mi lára, ẹ ṣàánú mi, ẹ mọ́ wò mí rẹ, ẹ gbà mí o, ẹ gbà mí, ẹ gbà mí.
Kí wàá lọmọ bá ń ṣe tí wọ́n fi fẹ́ pa? Kí lẹ̀ṣẹ̀ rẹ̀?
Kábíyèsí, tí mo ní bèrè náà nù pé kí ló wá ṣe tí wọ́n fi fẹ́, èwo ni ti pípa.
Wọ́n lòun ló pa ọba ìlú Olúwa ní Ìṣọlá ni.
Ọdún gbéra lẹ̀, ọ wà lọ nísìnyí, ọ lọ bá Balógun ní mo ní kó ká àwọn ọmọ ogun.
Kábíyèsí bí mi. Kábíyèsí, kábíyèsí.
Kó kó àwọn ọdẹ.
Kábíyèsí.
Kẹ lọ sílùú, ẹ gbọ́dọ̀ mú ọmọ mi wá padà síbí láàyè.
Kí wọ́n sì dá padà láàyè.
Ààyè rẹ̀ mo fẹ́ rí.
Iṣẹ́ ọba di jíjẹ.
Ààyè ní kẹ́ mú ọmọ mi bọ̀ sílùú mi o.
Ayé ni o, ayé ni o, ọdún ayé ni o, ẹ mú mọ̀ mi wá.
Tó bá tiẹ̀ wá jẹ́ pọ́mọ mi ló ṣe ẹ̀ṣẹ̀ tí wọ́n sọ yìí, ṣé kò yẹ kí wọ́n fi tó mi létí? Nígbà téèyàn ń tẹ bàtà mọ́ kábíyèsí lójú nù.
Tiwaládé ayaba, ìwọ wá láti ìlú bàbá rẹ nílùú Àwáyè lọ́hùn láti wá fún wa jẹ inú wíwọ jẹ nílùú Olúwa níṣọlá. A sì ti mọ̀ pé bàbá rẹ kábíyèsí ìlú Àwáyè ló fi ọ́ ṣe sábàbí fún wa. Nítorí náà má wàá rò pé bẹ́ẹ̀ la kórìíra rẹ tó nílùú Olúwa níṣọlá tàbí fẹ́ ṣekú pa ọ́. Ọ̀jọ́ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ìjìyà rẹ̀ ní bẹ ńlẹ̀. Nítorí ìdí èyí, ọ̀ ṣáà kì í ṣe màjèsí. A sì ti mọ̀ pé ẹran tó bá ti da fánù.
Ẹ̀jẹ̀ rẹ̀ láìkò yín wọn lè ẹ wo abẹ́ni lórí ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Ọwọ́ rẹ̀.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ̀yin aráàlú, ẹ má pa ẹni tí ó ṣe. Ẹ wo, èmi ní nǹkan tí mo fẹ́ sọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kí ló wá ṣe tó wá fajúro?
Tí kábíyèsí bá lọ wọlé nǹkan.
Ṣé o mọ̀ pé adániwáyé ti kọ wá pọ̀ ni? Mo kú, mo dáràn torí Ọlọ́run Tiwaládé. Ẹ dẹ̀ pa olólùfẹ́ mi délé ìdá báyìí torí wa. Tiwaládé! Tiwaládé! Tó yẹ pé torí ẹni tí ẹni mo jẹ pa bàbá tó bí mi lọ́mọ. Kí lè fẹ́? Ibo ló ń lọ? Tiwaládé!
Agúnugún bá fà wọ́n nílẹ̀ rárá.
Ó yá, dúró dè mí, mò ń bọ̀.
Pàkúnnukú mọ fáwọn wọn nílé ọlára. Pàkàlàmàgbò bó ṣe awọ wọn lóde ìjẹun. Pàtí òróbọ̀gùn aláyà bí ọ̀bẹ bọ. Wọ́n kọ́lé kúdè lóde ayé, wọ́n kọ́lé kúdè lóde ọ̀run. Mo rìn rìn rìn, mo rìn lálàjọ àbíkú. Ọ̀kan ń kọ́ mi lọ́wọ́, ọ̀kan ń kọ́ mi lẹ́sẹ̀. Ọ̀kan ní mo rọra. Ọ̀kan nígbà tí wọ́n mọ̀nà kí mo wá sí lálàjọ àbíkú. Mo lórí adé, mo wá wá ilé jìjì. Orí adé ọmọkùnrin àti sàláyà balára. Mo rìn rìn rìn, mo rìn lálàjọ àbíkú. Ọ̀kan ń kọ́ mi lọ́wọ́, ọ̀kan ń kọ́ mi lẹ́sẹ̀. Ọ̀kan ní mo rọra. Ọ̀kan nígbà tí wọ́n mọ̀nà kí mo wá sí lálàjọ àbíkú. Mo lórí adé, mo wá wá ilé jìjì. Orí adé ọmọkùnrin àti sàláyà balára. Tiwalade o. Ah, bọ́ bá rìn débi ọ̀nà gbẹ̀yẹ̀kẹ́ kọ́ ọ máa sọ pé ajíbówú ní sálágbẹ̀dẹ ọ̀run korokoro, àwọn àlùkò wọn a sì máa fi náà gbìrì fákàfìkì fákàfìkì. Ẹ̀dá ń gbẹ̀rẹ́gẹ́dẹ́ ní sàwọn sẹ́kẹsẹkẹ lóde fẹ́. Ẹ̀dá wo ń dé, ẹ̀já wo ọ máa lọ, àwọn agbọ̀nà ìbúwọlé ẹ̀bú. Ah, Tiwalade o, Tiwalade o. Ah, arínúkọta sí orúkọ à ń pè wọ́ ọ̀bọ, arínágbalẹ̀ orúkọ à ń pè wọ́ ta, ààrẹ tùbùkù yẹ ńlórúkọ tá à ń pè wọ́ àhàyà. Gbogbo yín pátápátá, ẹrú Ògúnlákàyé ńlẹ̀ ṣe. Ògúnlákàyé ọ̀sìn mọ́lẹ̀, ọ̀lọ́mi ńlẹ́fẹ̀jẹ̀wẹ̀, ọ̀làsọ ńlẹ́fìmọ̀ kí mọ̀ bóra.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kànáà bí ọkọ tuntun àlàkalẹ̀ ń tó súnmọ́rẹ́. Bọ́ ọ bá wà lóko mo ní ọ̀rọ̀ wálé, bọ́ ọ bá wà lódò mo ní ọ̀rọ̀ wálé. Ẹ̀rọ pẹ̀sẹ̀ báyìí ń tìgbé, ẹ̀rọ wálé, ẹ̀rọ wálé. Tiwalade, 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 àgbẹ̀dọ̀, àgbẹ̀dọ̀, Tiwalade o.
Tiwalade ọmọ ọba.
Farabalẹ̀ kó wojú mi.
Ènìyàn kí ló ṣe? Ẹni a ní kó fẹ́ ní lójú fata sẹ́nu. Ẹni a bá fọ̀rọ̀ lọ ìyẹn yàrá rò ká o. A ènìyàn kí ló ṣe? A ènìyàn kí ló ṣe? Ọ̀rẹ́ ò sí mọ́ kàwé ní bá rìn lókù. Òun ṣe mi, òun gbà mí, ẹ wojú ayé o.